Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò, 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 àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ẹni táwọn wí ti dé. Ẹni táwọn wí ti dé o. Ẹni táwọn wí ti dé sẹ́. Ẹni táwọn wí ti dé o. Ẹni tá ń sọ̀rọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ táriwo gbalẹ̀ gboko. Àwíkòkò. Ó dé. Àwíkòkò. Hey. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò, àkàndá ọ̀rọ̀, ẹ máa gbọ́ wa lọ. Ètò túmọ̀ gbọ́n wá tó tún nítumọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Àkàndá ọ̀rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Ká sọ̀rọ̀ ọlọ́gbọ́n kábà kò mọ́kùn yọ. Gbogbo ayé ló ń gbọ́. Àwíkòkò lójú ọlọ́rọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Bọ́lọ́rọ̀ bá gbọ́n kí ló lọ́rọ̀ ó dẹ̀ ṣe gan. Gbogbo ayé ló ń gbọ́. Àṣà ìmọ̀. Ẹ máa gbọ́ wa lọ. Current affairs. Gbogbo ayé ló ń gbọ́. Ọ̀rọ̀ tó ń lọ nígboro. Ẹ máa gbọ́ wa lọ. Kódà tó fi dórí àwọn òṣèlú wa. Gbogbo ayé ló ń gbọ́. Ìtàn. Ẹ máa gbọ́ wa lọ. Ìtàn àgbọ̀n fi kọ́gbọ́n. Gbogbo ayé ló ń gbọ́. Lórí ètò Àwíkòkò. Ẹ máa gbọ́ wa lọ. Àṣà ìmọ̀. Gbogbo ayé ló ń gbọ́. Ìjìnlẹ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi. Ẹ máa gbọ́ wa lọ. Lẹ́yàdís mo gbọ́ ní tèmi o. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ ètò Àwíkòkò. Gbogbo ayé ló ń gbọ́.
Mo kí n lé ajérò ọmọ ògbójúkọ̀ ọ̀rọ̀ jàjálẹ̀, gbogbo ọwárangó àga àmọ̀ta èdè pátá, gbogbo ọlọ́jà 16, gbogbo ọmọ kóòtù òjìrè bí jákèjádò àgbáyé. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àró ni mí, Awíkonko aṣọ òrùjọ ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n máa bá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí inú ilé, mo kí n lẹ́ẹ̀dẹ́ yìí. Lórí ọ̀rọ̀ wàhálà, ìdààmú làásìgbò, ìpòrúru ọkàn, àsáré sókè sáré sódò, ìjínigbé, ìfẹ̀míṣòfò, ìkọlù lọ́tún àtòsílẹ̀ káàárọ̀ òjíire náà lọ ní tilé Ifẹ̀, His Imperial Majesty Ọba Adéyẹyè Babátúndé Àkàndé Ẹni Ìtàn Ògúnwùsì, Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, Ọ̀jájá tó fìdí ọlọ̀tẹ̀ janlẹ̀ náà ló ti gba àwọn ọba aládé nímọ̀ràn pé bíwájú ọba ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí. Àwọn alálẹ̀ ń bínú, ká padà tọ̀ àwọn alálẹ̀ lọ. Ẹjá tọ ojú òwò tá a mọ̀, ẹjá tọ̀ lànà tó jẹ́ tiwa, ẹjá padà síṣẹ̀ṣe, ẹjá lo gbogbo agbára wa ní tìbílẹ̀, ká fi kún ìjọba lọ́wọ́, ká fi kúnra wa lọ́wọ́, káwọn èèyàn ó lè sinmi dààmú dààbò, kí wọ́n lè fẹ̀dọ̀ lórí òróǹro, kí wọ́n lè sùn àsùnfọ́ léjìká, káwọn náà lè gbádùn ayé wọn fún ìṣẹ́jú kan àbí fúnjọ́ kan. Ṣé ẹ mọ̀ wípé látìgbà yìí náà la ti ń sọ pé bàbá beegun lé bàbá ẹni fọ́dún 7 tí ò gbé ni káfílẹ̀ káwọ́ sàmì ìbọ. Jésù ni, Jésù ni, Jésù ni, Jésù ni, Jésù ni, ànábì ni, ànábì ni, ànábì ni, Allah ni, Allah ni, Allah ni, Allah ni. Agbàdúà gbàdúà gbàdúà, ẹnu ro wá. Agbàwẹ̀ gbàwẹ̀ gbàwẹ̀, gbogbo ètè lọ́bẹ̀, ojú sẹ́ funfun. Àwọn kan gbàwẹ̀ tó di extent pé wọ́n di oní ọ̀sà kalẹ̀ pàpà, síbẹ̀síbẹ̀ náà àdúrà ò gbà. Bẹ́ẹ̀ ni, torí pé ọ̀tọ̀ ńlànà tó yẹ ká fi gbàdúrà, ọ̀tọ̀ lèyí tá a fi ń gbà á. Ìlànà tọ́lọ́run èèyàn wá sí, tọ́lọ́run ò pín wa mọ́, tí kì í ṣe tiwa ńlá kiri ara mọ́. Wà ń fojoojúmọ́ yílé ìjọsìn káàkiri, orí òkè àdúrà ní kí ló ṣubú tẹ̀hún. Àwọn orí òkè àdúrà tún wá di business center. Ọba dáwọn orí òkè àdúrà kan ní ìsín, ọba fẹ́ lọ́jọ́ 7, owó tó fi sùn lọ́jọ́ 7 ọ̀hún ẹgbẹ̀lẹ́mùkún náírà ni. Èmi rò pé ilé ìjọsìn tàbí orí òkè tá a bá pè lórí òkè àdúrà tá a ti fẹ́ lọ rèé gbàdúrà, ọ̀fẹ́ ló yẹ kó bá dé. Lo and behold, owó ojúmọ́ ni wọ́n ń san lórí òkè o. Owó tó fi gbalé fódìdí ọdún kan bò mí ni wàá fi gbalé ìjọ kan lórí òkè àdúrà. Well, Ọlọ́run ní jẹ́ kẹ́ni tọ́gọ̀ ọgbọ́n bí bẹ́ẹ̀ bá kó ibi ọ̀pọ̀ ọlọ́gbọ́n kú o. Ọlọ́gbọ́n ò ní rí nǹkan jẹ o, bẹ́ẹ̀ ni ọgọ̀ tó bá gbọ́n. So ńgbà tá a ti wá ṣe gbogbo ẹ̀ náà, ká ló ṣe aláǹfààní ní ìbásàn. Close to 50 years tí mo ti gbọ́njú, Ríbi tádùá ti ṣiṣẹ́ lójú ẹsẹ̀ rí pa gbàdúrà o, ó sì ṣiṣẹ́ bí ìṣe ká gbà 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 gbà, tọrọ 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 tọrọ. Ẹni tí ń wọ ọmọ yọmọ kiri ara mọ́ lójoojúmọ́ náà ni. Ẹni tí ń wọkọ̀ yọmọ kẹrẹ, ẹni tí ń wáyà yọmọ kẹrẹ, ẹni tí ń wáṣẹ́ yọmọ kẹrẹ ara mọ́ lójoojúmọ́ náà ni. Ẹni tí ń lọ ìlú èbó yọmọ kẹrẹ ara mọ́ lójoojúmọ́ náà ni. Ńgbà tí irú wa wá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí ìjìnlẹ̀, tá bá research wa tó kún dáadáa la tó mọ̀ pé kò sí nǹkan kan bẹ̀. Ẹni tí ń wọkọ̀ tó múra bí ẹni ọ̀fọ̀, bí ẹni ọ̀fọ̀ ń sẹ̀, tó múra bí olópó tó já sí káàfù mọ́, tí kò sẹ́ni tí ó pè é, kò sọ́kùnrin tí ó pè é. Ẹni tí ń wọkọ̀ tó déjú mọ́lẹ̀, ẹni tí ń wọkọ̀ tó fi lé ìjọsìn sí lé, kò sọ́kùnrin tí ó pè é. Ẹni tí ń wọ́ ọmọ tí ò sùn tọkọ ẹ̀, tí ń yí orí òkè àdúrà kiri, ńbò ni ó ti ṣe mírèkù ó pèsè ọmọ fún ni. Ẹni tí ń wáṣẹ́ tó jókòó kalẹ̀ sílé, ó drop CV sọ́nà méjì, ọkàn rẹ̀ ti balẹ̀ pé ó yẹ kán méjèèjì ń ó pè òun. Táwọn èèyàn ò bá nílò ẹni tó fẹ́ ṣiṣẹ́ ńkọ́? Kí ni ìwọ gangan rò láti fọpọlọ rẹ ṣe? So gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó jẹ́ káwa kan jára sinmi pé béèyàn tàkìtì forí gúnlẹ̀, kéèyàn pọnmi àdúrà láti àyín lo Èkó, ntọ́lọ̀ ó ṣe ni ó ṣe. Ìgbésẹ̀ lẹ̀dá nídìí ọ̀dà àti wá gbàdúrà fún Nàìjíríà, àti gbàdúrà fáwọn olórí wa, àti gbàdúrà fúnra wa. Gbogbo ọjọ́ ìsinmi ṣọ́ọ̀ṣì òkun ni àdúrà lọ́tún, àdúrà lósì. Gbogbo ń tà ń wá lọ ọjọ́ wáyé tó jẹ́ gbogbo ọjọ́ Sunday là ń béèrè the same thing lọ́wọ́ Ọlọ́run. A gbàdúrà ààbò, a gbàdúrà ìṣẹ́gun, a gbàdúrà àánú, a gbàdúrà ọpẹ́, a gbàdúrà ìdáríjìn. At the end of the day, ẹnu ọpẹ́ wa ò tún kan náà ni láwọn àkókò kan. Gbogbo àwọn tí wọ́n mú, gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n kó yìí, ìyá àti bàbá wọn kún gbàdúrà. Àwọn olùkọ́ wọn tí wọ́n mú wọn ń gbàdúrà nínú ilé wọn. Lo and behold, gbogbo àwọn pásítọ̀ ló ti gbàdúrà gbàdúrà, kò sí yàtọ̀ ní kálukú ìjára sinmi. Wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀ fúnjọba. Eléyìí ò ti yẹ kó yé ọ wípé àìsàn tó o gbọ́dọ̀ gbàtọ́jú fún, máa mu òróró nítorí ẹ o. Má gbé píkṣọ pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín kan kalẹ̀ kọ́ máa kọ́ wá fèsì ẹ̀ kọ́ máa pọ́ lọ́rùn kínní kan o, ó kú dànù o. Kò sọ́lọ́run kínní kankan tó lè yọ kínní kan o. Bọ́lọ́run kínní kan bá ń yọ kínní kan, kínní kan ò ní máa gbowó lọ́wọ́ yín o. Kínní kan ò ní dájọ́ kalẹ̀ kọ́ ẹ̀sẹ̀ dúró de ọrẹ àtìdá mẹ́wàá yín o. Business ni gbogbo wa ń ṣe. Anything tó bá ti jẹ́ mọ́tò Ọlọ́run, ọ̀fẹ́ ni màá bá dé. Gbogbo mọ́ṣáláṣí náà sẹ́yìn, ìmáàmù bẹ́ẹ̀ bá ti ra mọ́tò fún ìpè ní ọ́fíìsì yín, yóò ṣe pé fún yín ni. So now, Ọọ̀ni Adéyẹyè bàbá wa sọ̀rọ̀, wọ́n kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n eléyìí tó pọ̀ jù nínú ọ̀rọ̀ wọn òun náà ní pé ẹja padà sílé. Gbogbo ọmọ káàárọ̀ òjíire bí ògùn lọ́lọ́jọ́ kan pọ́njú. Gbogbo ayé wa ń béèrè lọ́wọ́ wa pé ṣé kò sálágbára ńlẹ̀ káàárọ̀ òjíire mọ́ ni? Wọ́n ní tó bá já wọn ìgbà kan ni àwọn sọ pé ìran wọn fẹ́ràn jẹ kó wa, á sì fi oko wa tẹ́ran ń jẹ, àwọn ẹran ó sì lọ wọ́kú dànù. À ń mú bandits, à ń ya fọ́tò wọn, record fídíò wọn, á sì ti nà wọ́n lóòka, wọ́n ó sì délé lọ kú. Ńgbà tí mọ̀ pé wọ́n bá lọ station, kò sẹ́sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀, àbí ńgbà tán bá rí kó àjọkú gan police station gan, ṣé ọlọ́pàá ó fẹ́ gbà wọ́n sọ́dọ̀ mọ́? So èmi wá ń sọ fún ọ wípé ó dàbẹ́ ni pé àwọn alágbára ilẹ̀ yìí ti bùṣe, ìwọ̀n ò tó nǹkan kan mọ́ ńlẹ̀ yìí, kò fi gbogbo ara sí olóòótọ́ mọ́. Gbogbo àwọn oògùn wa ò ṣiṣẹ́ mọ́. Wọ́n wá ní kí n má sọ bẹ́ẹ̀ pé oògùn sì wà tí ń jẹ́ bíi iná ẹ. Àwọn tó ní ọ̀wọ́ tí wàá lò ó, bálágbára bá ń bẹ hàn ní láti béèrè àṣẹ ìjọba kí wọ́n tó wọgbó lọ. Kàn mọ́ fún àwọn bandits létí ní pàápàá fúnra wọn ni wọ́n yọ̀ǹda àwọn ọmọ tí ń bẹ ń bẹ̀. So lérí gbogbo eléyìí, ẹ̀já gbọ́ nǹkan tí Ọọ̀ni tí Ilé Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì tí wọ́n sọ. The Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, has tasked traditional rulers across Yoruba land to deploy ancestral means to tackle the growing menace of bandits across the region. Àbí kí náà ń pè ní ancestral means? Ìbílẹ̀ nù, oògùn nu tọ́lọ́jọ́ kan pọ́njú, oògùn abẹnú gọ̀ǹgọ̀, àṣà ní ọ̀jẹ́ lúbúlúbú ojú ọlọ́nu, òòṣà àgbà tí mú tọmọdé tàgbà kọ ara rẹ̀ nílà, eégún inú àdónù ọ̀kan làwọn inú òrù ibi tó gùn dé gan làá pè lóògùn. The Ọọ̀ni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, has tasked traditional rulers across Yoruba land to deploy ancestral means to tackle the growing menace Of bandits across the region. Ọba Ògúnwùsì, while expressing concern over the spread of insecurity in the region, urged traditional rulers to collaborate with government to restore peace and order. A statement issued by his spokesperson, Moses Olafare, on Sunday stated that the monarch, while speaking at the grand finale of the 2026 Ifa Festival, tasked traditional rulers across Yoruba land to strengthen collaboration among themselves and work closely with security agencies to combat criminal elements operating within their domains. So, ìyẹn túmọ̀ sí pé ìfẹ́ là kọjá òfin, ilé là kọ́kọ́ tún ṣe ká tó tún òde ṣe. Ẹjá fìfẹ́ bára wa lò. Gbogbo ọba aládé, ẹ̀sìn ra yín lóṣooṣù ọwọ́ ìgbà náà látòrí jọ ń jà o. He said, and I quote, "We must bring together our traditional powers, spiritual heritage, and communal values to chase bandits, kidnappers, and all criminal elements out of Yoruba land and Nigeria as a whole. Our ancestors stood for justice, peace, and communal harmony, and we must invoke those values at this critical time." Bí wájú ọba ṣe lọ, ẹ̀yìn ó ṣe padà sí. Bàbá gbìyànjú nǹkan kan, bí ó bá ṣiṣẹ́, á sì gbìyànjú nǹkan míì. So Yorùbá tí wọ́n máa ń bẹ̀rù tẹ́lẹ̀ pa alágbára, àwọn èèyàn tí wá ń tẹ̀ ẹ́ sí alójú. Wọ́n ní ọ̀ságbára kankan bì kan mọ́jàre pé sàkámàǹjẹ ní ẹgbọ́n sí sàkámàǹjẹ ní lóòótọ́. Kábíyèsí ní ká sowọ́ papọ̀. So we must rise collectively against the menace of banditry and kidnapping. Enough is enough. Our people deserve to live in peace and move freely without fear. Traditional rulers must take greater responsibility for safeguarding their communities while supporting the government and security agencies. While stressing that insecurity remains a critical challenge for the federal government, the revered monarch commended President Bola Ahmed Tinubu for the ongoing efforts of his administration in tackling the menace across the country. He stressed that sustainable peace can only be achieved through collective responsibility and traditional unity and national unity. He said, and I quote, "This is a time for unity. The government alone cannot solve the security challenges facing the nation. Traditional institutions, religious leaders, community stakeholders, and citizens must work together in support of ongoing effort to secure our country," Ooni said. As part of the spiritual activities marking the festival, the Ooni offered special ancestral prayers for the safe release of school children and teachers abducted in recent attacks in Oyo and Borno states. He described the incidents as painful and unacceptable, praying that divine intervention will secure the immediate freedom of all victims and comfort affected families. Ẹ jẹ́ n yá ìṣẹ́jú kan lò nínú ìṣẹ́jú yín. Bí n bá padà dé, wọ́n sọ̀rọ̀ kékeré. God bless you. Ẹ ṣé pọ̀.
Ẹ kú dédé ìwòyí, gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mẹ́ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +234 904 851 9362, +234 904 851 9362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà lágbo eégún.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi.
Èmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sásìkò sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Well, ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ọba aládé wa gbogbo, ọ̀rọ̀ rẹ o, ẹ̀yin ìjòyè abàkún lọ́rùn, gbogbo ẹ̀yin tẹ́ lágbára kan tàbí kejì ńlẹ̀ káàárọ̀ òjíire.
Ọ̀rọ̀ ti dàrú bí irú èyí rí láyé ogun Fúlàní. Ọwọ́ kan tí Òṣogbo pe Ìbàdàn ni wọ́n dìde. Awo ọ̀gbọ́dọ̀ pawọ́ ẹ̀jẹ̀. Àwọn ìlú tí ń bẹ lẹ̀ káàárọ̀ òjìrì, bọ́n bá ti nawọ́ bí wọ́n rèèyàn dá wọn lóhùn, bọ́n bá ti nawọ́ bí wọ́n rèèyàn dá wọn lóhùn láti ṣùgbà ara wọn. Bọ́rọ̀ bá ti dọ̀rọ̀ wàhálà báyìí, tó gba alágbára tí ń bẹ ńlẹ̀ yìí, ẹ̀já kóra wa papọ̀. Oníkan oníméjì, mo rántí ayé ìgbà OPC, a níbi tán ń pè nílé ńlá. Gbogbo a máa dóògùn jọ bẹ́ẹ̀ ni, a máa dánra wò, a máa dán wò. Ẹni tó gbélé wá àáyẹ̀wò, ẹni gbé tọ̀ wá àáyẹ̀wò, tìdíjò fọ́bọn, gbogbo ẹ̀ òkígbẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bó ṣe yẹ kó rí lásìkò yìí náà nù. Kì í ṣe pé ká dá àwọn tíṣẹ̀lẹ̀ kàn, ká dá wọn dáa. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run kẹ́yìn ọba aládé wa lọ́wọ́. Lóòótọ́ la mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nù yín, ṣọ́ọ̀ṣì ṣọ́ọ̀ṣì ni, àdúrà tí ń gan ju ti pásítọ̀ míì lọ. Nígbà kan náà la sì mọ̀ wípé àwọn kan tí ń kírun nù yín, gbogbo wájú orí wọn ló ti dúdú, láti fi ṣàpẹẹrẹ pé irun làwọn ń kí ń tàwọn o, àwọn òṣèbọ, àwọn òṣòṣà o, àbí bẹ́ẹ̀ kọ́. Irú wọn náà làwọn ajínigbé máa ń jí gbé, irú wọn lọ́wọ́ àwọn ajínigbé máa ń bà. Ọlọ́run ṣàánú wa. N kò sọ fún yín pé kò dá láti sin lọ́hùn o. Ẹ̀já sin lọ́hùn, ká sì gbé nǹkan tó jẹ́ tiwa lárugẹ. Àánú Olódùmarè nífẹ̀ẹ́ ní kọ́ọ̀kan wá sílẹ̀ wà kàn dọ̀rọ̀ Awikonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí. Ń dágbére tí kúkọ́ tàrùn kọ́. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Television àti Awikonko TV, Awikonko TV àti Awikonko Television. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV àti Onídèmọdè TV. Ẹ bá fẹ́ kọ́ ẹ̀kọ́ èdè Yorùbá síwájú àti síwájú sí, Onídèmọdè TV ní ká ẹ máa lọ. Onídèmọdè game show ní, ṣùgbọ́n ẹ̀kọ́ tí ń bẹ nínú ẹ̀ ó lè kéńkà. Gbogbo ẹni tó lóun fẹ́ mọ Yorùbá sí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́ ẹ mọ̀ náà lè máa bá pàdé ní Onídèmọdè TV. Àánú Olódùmarè ní fi wá sílẹ̀. Ẹni nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe, já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣàlẹ̀ káàró òjìrì bí òní wọ̀ mí, orílẹ̀-èdè ilẹ̀ káàró òjìrì òní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nimẹ́ni àjù àṣẹ.
Ẹ kú dédé ìwòyí gbogbo ọmọ Nàìjíríà. Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní orúkọ mi. Mo ní kí n sọ fún yín nípa new business mi ni. Ṣé mọ̀ wípé ọ̀nà kan ò wọjà dífá fún sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń ta mọ́tò? Mọ̀ ń ta mọ́tò, mọ̀ ń ta ilé. Bóyá ẹ ní ilẹ̀ tàbí ilé tó jẹ́ ní òtẹ́ fẹ́ tà, tàbí ẹ ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tẹ́ ẹ kó wọlé látòkè òkun, ẹ pè mí kájọ dòwà séjèrè pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ilé ń bẹ, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wà dáadáa. Three bedroom flat and suite ó wà ní GRA Extension, Ṣàgámù, ìpínlẹ̀ Ògùn. Ilé tuntun ni, wọ́n ti parí ẹ̀, wọ́n ti kùn ún, ó ní géètì, wọ́n wọ ilẹ̀ rẹ̀, borehole ti wà ńbẹ̀. Ẹ máa gba survey, building permit àti receipt. ₦45 million péré ni. Ilé tó jowó ẹ̀ lọ ni. Toyota Corolla Sport 2016 model ó ń bẹ nílẹ̀, ₦14 million péré ni. Lexus RS 350, ₦45 million ló ná. Benz C300, ₦18 million péré ni. Bóyá ẹ sì fẹ́ Benz CSL 550, ₦15 million péré ló ná. Range Rover Sport, ₦55 million péré ni. Ẹ kàn sí mi lórí nọ́mbà yìí lórí WhatsApp fún àlàyé síwájú: +2349048519362, +2349048519362. Awikonko TV and Advertising Company Limited, ọ̀gá làlágbà làgbó eégún.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan.
Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Àwíkòǹkò Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.